Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 21 nínú oṣù keje ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún pè mí ṣáájú ẹ̀gbọ́n kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Muhammadu Buhari darí ìpàdé kan tó dá lórí ọ̀rọ̀ ètò ààbò. Ààrẹ Muhammadu Buhari tó fọhùn sóde wípé àwọn elétò ààbò kì yóò sinmi títí dìgbà tí wọn yóò fi fàgbà hàn àwọn tí ń dalẹ̀ irú. Wọ́n bá òkú ọkùnrin kan nínú ilé ìtura pẹ̀lú igbá owó àti aṣọ funfun. Ààrẹ Muhammadu Buhari ti sọ ìdí pàtàkì tó fi yẹ kí wọ́n tètè wọ́gi lé ìyanṣẹ́lódì àwọn tó jẹ́ ẹgbẹ́ ASUU báyìí. Àwọn ajínigbé tún jí àwọn èèyàn gbé nínú ọkọ̀ elérò 18 kan. Ẹni tó jẹ́ alábòójútó oko Àlàó Akálà ni wọ́n ti padà tú sílẹ̀, tó sì ṣàlàyé ìyà tó jẹ òun lákọlò àwọn ajínigbé. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti ráwọ́ tó àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan tí wọ́n gé orí ọmọ míì tí wọ́n sì bẹ̀rẹ̀ sí fi gbá bọ́ọ̀lù. Lágbọn ìròyìn eré ìdárayá, òǹṣèré tíátà kan tó ń jẹ́ Ruth Kadiri, òun ló tún ti kí ọmọ tuntun míì káàbọ̀ sínú ilé ayé. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, olóòtú ìjọba ilẹ̀ Italy, ìyẹn Mario Draghi, òun ló ti kọ̀wé fipò rẹ̀ lẹ̀ báyìí. Nínú ìròyìn eré ìdárayá, gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ló ti fún àwọn agbábọ́ọ̀lù ti Rivers United ní mílíọ̀nù 12 náírà lẹ́nìkọ̀ọ̀kan látàrí ìjáwé olúborí nínú ìdíje ti NPFL. Èyí làwọn kókó oníròyìn náà. Ẹ má gbàgbé, lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ kan lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín, òun lẹ máa tẹ̀ láti fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ Muhammadu Buhari ṣèpàdé pọ̀ lónìí lórí ọ̀rọ̀ ètò ààbò pẹ̀lú àwọn ìgbìmọ̀ tó ń rí sọ́rọ̀ ètò ààbò nílẹ̀ yìí. Ìpàdé ọ̀hún ló wáyé nílé ìjọba tí ń bẹ nílùú Àbújá. Ẹni tí í ṣe olùrànlọ́wọ́ tẹ́lẹ̀ rí sí ààrẹ Buhari, ìyẹn Bashir Ahmad, òun ló ṣe bẹ́ẹ̀ tó fi eléyìí sóde lórí ojú òpó abẹ́yẹfò ti Twitter, níbi tó ti ṣàlàyé pé ìpàdé ọ̀hún ló dá lórí ìgbésẹ̀ àti ọ̀nà àtọ̀ míì tó yẹ kíjọba kó tún bẹ̀rẹ̀ láti lè fi wágbó dẹ́kun ìmẹ́ ètò ààbò tí ń fi orílẹ̀-èdè Nàìjíríà lápè. Lára àwọn tó wà níjókòó níbi ìpàdé náà ni a ti rí olórí àwọn elétò ààbò, ẹni tí í ṣe ọ̀gágun Lucky Irabor, olórí ọmọ ológun orí ilẹ̀ ní Nàìjíríà, ẹni tí í ṣe ọ̀gágun Farouk Yahaya, olórí ọmọ ológun ti orí omi nìyẹn Àwa Àgàǹbò. Bákan náà ni olórí ọmọ ológun ti ojú òfurufú, ìyẹn Isiaka Amao. Bákan náà ni ọ̀gá ọmọ iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Alkali Usman náà wà níkàlẹ̀. Adarí àgbà fún ti ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá ti DSS, ìyẹn Yusuf Bishi náà wà níkàlẹ̀, tó tún fi mọ́ adarí ẹ̀ka tí ń fimú fínlẹ̀ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Ahmed Abubakar. Ààrẹ Muhammadu Buhari ló ti sọ wípé àwọn elétò ààbò òun kì yóò sinmi àfìgbà tí wọ́n bá tó wàgbó dẹ́kun àwọn tí ń fínlẹ̀ ìlàpè. Ìròyìn ṣàlàyé pé ààrẹ Muhammadu Buhari òun ló bẹnu àtẹ́ lu ìṣekúpani sí ẹni tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nínú ìjọ Kátólíìkì kan, ẹni tó pè ń jẹ́ Reverend Father John Chitunu, eléyìí tí wọ́n ṣekú pa. Ó ṣàlàyé pé eléyìí gan ló ti ń kọ òun lómi inú jọjọ, tó ń sì mọ̀ wípé ó yẹ kí àwọn ìgbésẹ̀ akitiyan kó tètè bẹ̀rẹ̀ lórí ẹ̀, lórí wípé kí wọ́n ráwọ́ tó àwọn tó wà nídìí ẹ̀. Bákan náà làárẹ̀ Buhari tún ní ó ṣe pàtàkì gbáà láti máa dáàbòbò ẹ̀mí àti dúkìá ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tó ń rí gẹ́gẹ́ bí ohun kan gbòógì tí ìjọba òun tó túbọ̀ múra sí láti ṣe. Ó wá ṣàlàyé pé òun kò lè sùn, bẹ́ẹ̀ lòun ò lè wo nítorí àwọn ipò tí nǹkan bára dé Lọ́wọ́ yìí lórílẹ̀ Nàìjíríà, tóun sì ń ṣe ìlérí wípé kì yóò sí ìsinmi lórí ẹ̀ àfìgbà táwọn bá tó wá gbódẹ́kun àwọn ẹni ibi tí ń ṣekú pani. Bẹ́ẹ̀ bá gbàgbé, ọ̀pọ̀ ìròyìn tí ń já jáde ló ń ṣàfihàn bí àwọn agbébọn ṣe ń ṣe àkọlù sí àwọn tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run lóríṣiríṣi, tó ń ti àwọn tó tún jẹ́ ti ìjọ Àgùdà lórílẹ̀‐èdè yìí, eléyìí tí ààrẹ Buhari sì ní ó jẹ́ ohun tó kù díẹ̀ káàtó. Ẹ̀wẹ̀, òkú ọkùnrin kan ni wọ́n bá nínú ilé ìtura pẹ̀lú igbá owó àti aṣọ funfun. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ọkùnrin kan ló wá sí ilé ìtura kan ní ìjọba ìbílẹ̀ Suleja, eléyìí tí ń bẹ ní ìpínlẹ̀ Niger, tó sì rọ àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ ilé ìtura náà láti má ṣe dá òun láàmú lásìkò tí òun fi wà ní ilé ìtura wọn. Bákan náà ni ó sì wọlé sílé ìtura náà láti ìgbà náà lọ títí tó sì di pé kò padà yọjú síta láti rí ọjọ́ 15 oṣù keje ọdún tá a wà nínú ẹ̀ yìí. Lẹ́yìn ọ̀rẹ́yìn tó di pé òórùn burúkú bẹ̀rẹ̀ sí jẹ jáde wá láti inú yàrá náà ní iléeṣẹ́ náà, ìyẹn tó jẹ́ ilé ìtura, ló tètè ké gbàjarè sóde síléeṣẹ́ ọlọ́pàá kó tó di pé wọ́n rí òkú náà tó ń taṣọ funfun àti igbá nínú yàrá ọ̀hún pẹ̀lú owó eléyìí tí wọ́n bá lápapọ̀ ń bẹ̀. Ààrẹ Muhammadu Buhari nípasẹ̀ ìṣèjọba rẹ̀ ni wọ́n ti ń rọ ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì lórílẹ̀‐èdè yìí tá a mọ̀ sí Academic Staff Union of Universities, ASUU, láti tètè wọ́gi lé ìyanṣẹ́lódì wọn eléyìí tó ti ju bí oṣù 6 lọ báyìí. Àdàmú Àdàmú tó jẹ́ mínísítà fọ́rọ̀ ètò ẹ̀kọ́ ń ló rọ ẹgbẹ́ ASUU láti tètè wá gbódẹ́kun ìyanṣẹ́lódì wọn lásìkò yìí nítorí ìpalára bú eléyìí tí yóò ní lórí àwọn tó jẹ́ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà láwọn ilé ẹ̀kọ́ gíga wa. Bákan náà ló tún ṣàlàyé síwájú wípé ó ṣe pàtàkì lásìkò yìí láti gbé ìgbésẹ̀ akin káwọn náà sì ronú nípa ọjọ́ ọ̀la àwọn ọmọ wọ̀nyí. Bákan náà ni ààrẹ Muhammadu Buhari ló rọ̀ wọ́n láti fi yèdénú kí wọ́n sì bá ìjọba ronú pọ̀ lásìkò kí wọ́n lè tètè wọlé padà sẹ́nu iṣẹ́. Àwọn ajínigbé tó ti jí àwọn èrò ọkọ̀ kan gbé tó jẹ́ èrò ọkọ̀ oníjókòó 18 ní òpópónà Kogi sílùú Àbújá. Ìròyìn ṣàlàyé pé èyí gan ló tún wáyé ní àṣálẹ́ ìjẹta, eléyìí tí ìròyìn padà wá fi léde wípé àkọlù ọ̀hún ló wáyé ní abúlé kan tí wọ́n ń pè ní Ochoyi Omoko ní òpópónà kan tó lọ sílùú Àbújá. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé àwọn tí wọ́n dédé jáde wá láti inú igbó ni wọ́n jẹ́ agbébọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí dàbọn bolẹ̀ nìkan bíi aago 8 alẹ́. Ẹnìkan tó pẹ̀ ń jẹ́ Benjamin Isaac torí kó yọ níbi àkọlù ìjínigbé náà, òun ló ṣàlàyé ọ̀rọ̀ fáwọn oníròyìn. Bákan náà ni ọdẹ kan náà tún ṣàlàyé eléyìí tó gbúrò ọ̀wàràwárò òjò ìbọn lágbègbè náà, tó sì fọhùn sóde wípé ìbọn náà ló ṣe bẹ́ẹ̀ tó kó ìpayà sílẹ̀ débi wípé àwọn táwọn jẹ́ ọdẹ bíi ti tòun làwọn ti bẹ̀rẹ̀ sí tọpinpin àwọn tó jẹ́ ajínigbé náà láti lè fi rí dájú pé wọ́n rawọ́ tó wọn. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Kogi, DSP Williams Ovie Aya, ó ní wọ́n ti gbìyànjú láti kàn sí látọ̀dọ̀ àwọn oníròyìn, àmọ́ tí kò tí ì gbé ìpè rẹ̀ tàbí fèsì padà sí àtẹ̀jíṣẹ́ eléyìí tí wọ́n fi ránṣẹ́ sí lórí ọ̀rọ̀ ìjínigbé náà. Alábòójútó oko ní oko Àlàó Akálà, òun ni ó ti padà di títú sílẹ̀ báyìí, àmọ́ tó ṣàlàyé ohun tójú ẹ̀ rí lákọlò àwọn Fúlàní darandaran tó jí gbé. Ó ṣàlàyé pé ń ṣe ni wọ́n tiẹ̀ so òun mọ́gi tí wọn ò sì fún òun ní oúnjẹ jẹ pẹ̀lú nínà òun lálùbami òjò. Èyí gan ni wọ́n fi sóde látọwọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀ láti ṣàlàyé ipò tí nǹkan dé dúró fún un lásìkò tó wà lọ́dọ̀ àwọn Fúlàní darandaran tó jí gbé. Ṣáájú ni àwọn tó jí gbé ọ̀hún ti ń béèrè fún 100 mílíọ̀nù náírà, àmọ́ nígbẹ̀yìn tí wọ́n padà gba mílíọ̀nù 5 náírà kí wọ́n tó tú sílẹ̀. Ebi ọ̀pàgbà fọwọ́rọ́kẹ́lé òun ni ó pa ọmọkùnrin ọ̀hún níbẹ̀ lásìkò tó wà ní àhámọ́. Ìròyìn ṣàlàyé pé ìwádìí ni wọ́n ní ó sì ń lọ lọ́wọ́ láti lè fi mọ àwọn tó wà nídìí iṣẹ́ náà kí wọ́n lè jó lámbàpà níwájú òfin. Iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Anambra ni wọ́n ti ráwọ́ tó àwọn afurasí méjì kan tó jọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tí wọ́n rí nínú fídíò kan níbi tí wọ́n ti ṣekú pa ọkùnrin kan.
Nínú ohun tó ní ṣe pẹ̀lú ìjà ẹlẹ́gbẹ́ òkùnkùn sọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn míì, lòun ṣàlàyé pé wọ́n gé orí ọkùnrin náà lọ́dún tó kọjá, tí fídíò sì ṣe àfihàn rẹ̀ lórí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí fi orí ọmọkùnrin náà tí wọ́n gé gbá bọ́ọ̀lù fi ṣẹlẹ́yà pamídìn. Ìròyìn ṣàlàyé pé nínú àgbàrá ẹ̀jẹ̀ lọkùnrin ọ̀hún sì wà kó tó di wípé nígbẹ̀yìn gbẹ̀yìn tí iléeṣẹ́ ọlọ́pàá tọpinpin wọn, wọ́n padà ráwọ́ tó àwọn méjì kan tó kọ wọ́n jẹ́ Chisom Okafor àti Ikechukwu Chinweze. Eléyìí tí ó jẹ́ Okafor jẹ́ ọmọ ọdún 23, tí Ikechukwu Chinweze sì jẹ́ ọmọ ọdún 19. Àwọn wọ̀nyí ni wọ́n ti padà tẹnu wọn kà jẹ́wọ́ fún iléeṣẹ́ ọlọ́pàá wípé lóòótọ́ làwọn hu ìwà bẹ́ẹ̀. Ìròyìn fi ẹni pé iléeṣẹ́ ọlọ́pàá ni ó ti ta wọ́n kó tó lọ sí ẹ̀ka ìfimúfínlẹ̀ àti ìwádìí tá a mọ̀ sí SCID láti lè fi wádìí wọn lọ́rìn kíniwín kí wọ́n tó mọ ìgbésẹ̀ tó kù lórí ọ̀rọ̀ wọn. Nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú amúlùúdùn, òṣèré kan tó jẹ́ onítíátà Ruth Kadiri, òun ló tún ti kí ọmọ tuntun míì káàbọ̀ sínú ilé ayé. Ruth Kadiri òun ló kéde eléyìí ní ojú òpó Instagram rẹ̀, ibi tó ti fi àwòrán rẹ̀ sí, tó sì ń ṣàlàyé bí òun ṣe lóyún àti bóun ṣe padà bímọ. Níbẹ̀ ló ti ṣàlàyé pé ọmọ tuntun míì tó ń bí ló jẹ́ ọmọ ẹlẹ́ẹ̀kejì òun tó pẹ̀ ń jẹ́ Emira Chizaram Ezerika, eléyìí tí òun ti ń retí, tóun sì ti gbàdúrà wípé kí ó padà wá bá òun nínú ilé ayé. Wá ṣàlàyé pé bẹ́ẹ̀ bá gbàgbé, ọmọ rẹ̀ àkọ́kọ́ tó jóbìnrin ló bí ní oṣù kẹjọ ọdún 2019, tó kọ tiẹ̀ sì ń jẹ́ Rain Ezerika. Nínú ìròyìn tó wá láti ilẹ̀ òkèèrè, olóòtú ìjọba Italy ẹni tí í ṣe Mario Draghi, òun ló ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ báyìí. Iléeṣẹ́ ààrẹ nílẹ̀ náà, ìyẹn ti Sergio Mattarella, òun ló fi eléyìí sóde wípé èyí jẹ́ lára ohun tó lè mú ìṣọ̀kan wà láti lè fi mú kí ipò nǹkan kó túbọ̀ gún. Iléeṣẹ́ ààrẹ ló ṣàlàyé eléyìí, tó sì fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni olóòtú ìjọba ilẹ̀ náà ló ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Nínú ìròyìn eré ìdárayá, gómìnà ìpínlẹ̀ Rivers Nyesom Wike ló ti fi ẹgbẹ̀lẹ́mù owó kan tó jẹ́ 20,000 dọ́là síta, eléyìí tó ju bíi mílíọ̀nù 12 náírà lọ, fólúkúlùkù àwọn agbábọ́ọ̀lù tó wà nínú ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Rivers United, eléyìí tí wọ́n jáwé olúborí nínú ìdíje kan tí wọ́n ń pè ní Nigerian Professional Football League tá a mọ̀ sí NPFL. Ìròyìn ṣàlàyé pé olúkúlùkù wọn ni ó bẹ̀rẹ̀ sí gba owó náà tí iye rẹ̀ yóò ju mílíọ̀nù 12 náírà lẹ́nìkọ̀ọ̀kan. Lọ́wọ́ kan náà, ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú pé ìjáwé olúborí wọn yìí ló jẹ́ àkọ́kọ́ ìfìtànbalẹ̀ eléyìí tó yà lọ́rọ̀ ọ̀tọ̀ tí ilẹ̀ Rivers yóò kọ́kọ́ ṣe, pẹ̀lú bí wọ́n ṣe ní àmì 87, léyìí tó túmọ̀ sí pé àmì 10 ni wọ́n fi ju ẹni tó wà ní ipò kejì lọ, tó jẹ́ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù ti Plateau United. Ìjọba ilẹ̀ Rivers òun ló gbóṣùbà káre fún àwọn agbábọ́ọ̀lù náà pẹ̀lú akitiyan eléyìí tí wọ́n ṣe, tí wọ́n sì ṣàṣeyọrí ọ̀hún dójú àlà. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé, a fẹ́ fi àsìkò yìí kí ẹni tí í ṣe Ìyáàfin Adẹ́nìkẹ́ aya Yusuf, aláṣẹ ìyá wálé ní Canada, kú ọjọ́bí oríire náà, eléyìí tí wọ́n lu ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Láti kan ní BGI TV láti ń kí wọn látọ̀dọ̀ bàbá gbàgede ìmọ̀ fúnra wọn. Ìyáàfin Adẹ́nìkẹ́ aya Yusuf, aláṣẹ ìyá wálé ní Canada, ìgbà ọdún ọdún kan. Bákan náà, Mrs Dorcas Ọ̀nàọlápọ̀ Adégbùlùgbé, ọmọ bàbá Elliot Akínrìnlọ́lá, ọmọ màmá Ọláyímídé Akínrìnlọ́lá táwọn èèyàn tún mọ̀ sí Iye Mọ́mọ́, ọmọ Oǹdó Ẹ̀gìn abilà méjì sojúṣẹ̀yẹ ni wọ́n tún kí báyìí wípé ó kú ọjọ́ bí ìgbà ọdún ọdún kan lókè èèpẹ̀. Bákan náà ni wọn kì yóò sì mọ ìnira nígbà kankan. Kí n tó máa lọ, ẹgbọ́n àwọn kókó oníròyìn lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé Ààrẹ Muhammadu Buhari ṣèpàdé ètò ààbò kan lónìí. Ẹ̀tọ́ rí gbọ́ pààrẹ Muhammadu Buhari ní òun kì yóò sùn títí dìgbà tí wọ́n bá gbàgbó dẹ́kun àwọn tí ń fínlẹ̀ yìí lápè. Mo tún kà á fún yín Wípé wọ́n bùkún ọkùnrin kan nílé ìtura pẹ̀lú igbá owó àtàṣọ funfun. Ẹ̀rí gbọ́ wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ti sọ pé ó ti tó àsìkò wàyí láti wọ́gi lé ìyanṣẹ́lódì ẹgbẹ́ ASUU. Ẹ̀tún rí gbọ́ wípé wọ́n tún jí àwọn èrò inú ọkọ̀ kan gbé lópòpónà Kogi sílùú Àbújá. Ẹ̀tún rí gbọ́ wípé ẹni tó jẹ́ alábòójútó ní oko Àlàó Akálà òun ni wọ́n ti tú sílẹ̀, tó sì ṣàlàyé tójú ẹ̀ rí pẹ̀lú bí wọ́n ṣe so mọ́gi láì jẹun. Mo tún mú wá fún yín pé iléeṣẹ́ ọlọ́pàá ráwọ́ tó àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn méjì kan tí wọ́n gé orí ọkùnrin kan tí wọ́n sì fi ń gbá bọ́ọ̀lù. Nínú ìròyìn amúlùdùn, ẹ̀rí gbọ́ wípé òṣèré obìnrin onítíátà kan, Ruth Kadiri, òun ló ti kí ọmọ tuntun míì káàbọ̀ báyìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ẹ̀rí gbọ́ wípé olóòtú ìjọba ilẹ̀ Italy, ìyẹn Mario Draghi, ló ti kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Mo tún kà á fún yín wípé gómìnà ìpínlẹ̀ Rivers, Nyesom Wike, ló tún ti fi owó kan tó ju mílíọ̀nù 12 náírà sílẹ̀ fẹ́ nìkọ̀ọ̀kan àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ Rivers United látàrí bí wọ́n ṣe jáwé olúborí nínú ìdíje ti NPFL. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà ló kàròyìn. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sílẹ̀ tún pè mí. Ó dìgbà kan náà ká tó fi rí pàdé lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.